Ẹ kú dédé wòyí, ẹ kú dédé wòyí, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ẹ káàsán, ẹ káàsán gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ mọ̀mọ́ wá ṣe show yìí ní time yìí ni. Mọ̀ pé a lot of àwọn èèyàn ló máa wà ní church náà, máa wà níbi gbogbo, but àwọn tó bá wá náà náà wá. Ní tí mo fẹ́ sọ ní ọ̀sán yìí, ṣáájú mo kọ́kọ́ fẹ́ sọ pé ẹ̀yin ọkùnrin, ẹ má bínú àná, ẹ má bínú. Bó ṣe rí lára mi ni mo ṣe jù sílẹ̀, because wọ́n ní tí nǹkan bá ti ń tílù bá ti ń dún pa mí ń kú pa mí ń kú jù, kéèyàn máa fẹ̀sọ̀ jó ni. Ẹjọ́ tí àwọn obìnrin wá mú wá bá mi, ó ti pọ̀ jù. Èmi ò dẹ̀ ní lè sọ fóbìnrin wípé tí ọkọ ẹ̀ ò bá dó ẹ, kó jáde ńlé, kó lọ wókò mi. Mi ní sọ fóbìnrin bẹ́ẹ̀, nítorí mo mọ̀ pé especially tóbìnrin bá ti bímọ, àwọn aláìmọ̀kan àìmọ̀kan náà máa sọ fóbìnrin wípé ẹ kó jáde ńlé ẹ̀ tí ò bá ti dó ẹ dáadáa. I will never advise any woman kó jáde, pàápàá obìnrin tó bá ti bímọ, tí mo dẹ̀ rò pé ọkọ ẹ̀ ń tọ́jú ọmọ ẹ̀, tí ò dẹ̀ wá fi okó tọ́jú ẹ̀. Mi ní ever advice, torí mo mọ̀ pé kò easy láti be a single parent. Máa sọ fóbìnrin yẹn pé, well, you are on your own ní àgbàlagbà ní ẹ. Èmi ò ní advice obìnrin kan pé fọ́kọ ẹ lẹ̀ tí ò bá ṣe dáadáa. So ẹ Kẹ́mi Òjò bá rọ̀ Dáre Arówóṣẹgbẹ́, gbogbo yín, ẹ káàsán. Happy Mother's Day to all, happy Mother's Day, happy Mother's Day. So bí mo ṣe ń sọ lọ, ìyẹn ló ká mi lára tí mo fi sọ̀rọ̀ síta lánàá pé ó ti ń pọ̀jù fẹ́yìn ọkùnrin, pé ẹ fi okó ṣètọ́jú òbò, wípé ó ti ń pọ̀jù kò. And bó dẹ̀ ṣe rí ni mo ṣe sọ, and the way it stands now, ṣe rí tóbìnrin bá ti kúrò ní ilé ọkọ kan, tó ń lọ sí tó fẹ́ fẹ́ mi, tó ti bí gbogbo ọmọ inú ẹ̀, gbàgbé ń pa ẹ̀. Ìfẹ́ tó ṣe kókó, ìfẹ́ tíyàn fi máa ń feel pé òun wà in love, ó ní first love, àbí ọkùnrin tíyàn bá fi ìfẹ́ bímọ fún. Ní after tí obìnrin bá ti bímọ tán pẹ̀lú ọkùnrin kan, bóyá tó wá ní ọkọ ọjọ́ alẹ́, ìfẹ́ yẹn ò lè gbinlẹ̀ tó ìfẹ́ ibi tó ti ń bọ̀ mọ́. Béèyàn bá ṣe ń dàgbà sí ni gbogbo nǹkan máa reduce lára ẹ̀. Ẹ rí i pé obìnrin ò lè wà gullible, kò lè wà stupid tó bó ṣe wà stupid tẹ́lẹ̀. Tó bá ti ń sọ pé ó fọ́kọ kejì, nǹkan tó o ní láti offer ló kù. Ìfẹ́ kankan ò sí bẹ̀ bí ìfẹ́ ni tó bímọ fún àbí ìfẹ́ ni tó jẹ́ first love ẹ mọ́. Ẹ má jẹ́ ká tanra wa. Ó wá kù nǹkan tó o ní láti lè offer obìnrin yẹn. Lára nǹkan tó o ní láti lè offer obìnrin yẹn ni pé o kó ìdí ẹ, ṣó lè dóòbò obìnrin yẹn dáadáa. Mo understand wípé tí ọkùnrin bá ti ń dàgbà, òun ni mo ṣe máa ń disagree pẹ̀lú ẹ̀yin tẹ máa ń lé ẹnu, tẹ máa wà in your 50s, in your 60s, lọ́kùnrin tẹ máa lẹ́nu pé àwọn okó mi sì wà síbẹ̀. Kò sókó kankan tó fẹ́ wà síbẹ̀, kò sí okó kankan tó fẹ́ wà síbẹ̀. Kẹ́ má máa lẹ́nu ranù. Tẹ bá ti ń age, òun ni mo sọ fún yín pé òbò ni ò kí ń gbó, olóbò máa ń gbó, and lifespan òbò ó gùn ju ti okó lọ. Ìgbà tí okó níyì ní ìgbà tí ọkùnrin wà bí below 40. Àwọn míì gan ti ń lose ẹ̀ in their 30s. Tí ọkùnrin bá sì wà below 40, okó níyì, okó á sì máa response sí body stimuli, external stimuli, gbogbo stimuli and everything. But tí ọkùnrin bá ti advance in age, okó ò fi bẹ́ẹ̀ ní response mọ́. So gbogbo ẹ̀yin tẹ́ wà ní 60, tẹ́ máa ní okó, tọkùnrin bá wà in his 30s, tó bá ń dẹnu fún mi pé òun lè dóbò jìn kíní kan, mo gbà bẹ́ẹ̀. Tẹ́ bá sọ pé wà ní 50, 60, 10 lẹ́nu, irọ́ lẹ̀ ń pa, torí bó bá ṣe ń age sí, bẹ́ẹ̀ ni okó ẹ̀ máa reduce iṣẹ́ sí. Tó ọkùnrin bá ẹ rí pé gbogbo àwọn obìnrin tó pè wọlé in their 50s, wọ́n sọ wípé ẹni tó ń dó àwọn 33, 35, bóyá at most 40. Ìbọn yìí pé ó wà in your 60s, ó wá lẹ́nu, ah, okó wà ń bẹ̀, ó lè ṣiṣẹ́. Wọ́n ní bu tú àṣírí ẹ̀. Èmi mọ bó ṣe máa ṣiṣẹ́. Mo mọ̀ pé tó bá ti ń advance in age, okó ò lè ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́ mọ́. Ẹ má tanra yín. Nítorí ẹ̀ ní ẹ̀yin ọkùnrin lẹ ṣe ní láti tọ́jú ìyàwó yín dáadáa. Obìnrin tẹ́ bá fẹ́ láàárọ̀ ọjọ́ ayé yín, ẹ ní láti tọ́jú ẹ̀ dáadáa, nítorí pé nígbà tí àwọn ìdágìrì okó yẹn bá bẹ̀rẹ̀ sí ní dé, tí okó ń padà lọ síbi tó ti wá, ìmíì bóyá through àìsàn, through diabetics, through hypertension, tẹ́ dẹ̀ mọ̀ pé àwọn àìsàn tó common fún African men nìyẹn. Ìyàwó tó bá tọ́jú dáadáa ló máa ṣíjú àánú wò ẹ́. Tó bá tiẹ̀ máa dókò míì, Á do pẹ̀lú ẹ̀rù Ọlọ́run, á do pẹ̀lú ìbẹ̀rù àti ìfòyà, á do, kò ní fi hurt ẹ. Bọ̀ ìyàwó tó bá fi ojú ẹ̀ ráre ní ọjọ́ àárọ̀ nígbà tí o ní agbára, ó ṣeé ṣe kó náà fi ojú tiẹ̀ náà ráre ní ọjọ́ alẹ́. Ìyàwó tó o bá fi ojú ẹ̀ ráre ní ìgbà tí agbára wà, tó jẹ́ the type ọkùnrin tó jẹ́ wípé lójú ìyàwó ẹ ló ti ń pe àlè, lójú ìyàwó ẹ ò ń lu ìyàwó fálè, lójú ìyàwó ẹ kò sí nǹkan tó lè ṣe, ò ń fi orí ìyàwó gbágbọ́n gbá, jẹ́ kí n sọ fún ẹ, pàṣán ẹ ó wà lọ́jọ́ alẹ́, nítorí pé gbogbo time tí agbára ẹ wà tó fi ń yan àlè, tó ń fi fìtìnà tí ìyàwó ẹ, gbogbo time tó fi ń dóòbò oríṣiríṣi, agbára yẹn ò ní sí mọ́ tó bá yá. Ìgbà tí agbára yẹn ò bá sí mọ́, ó ṣeé ṣe nígbà tọ́lọ́run bá máa mú irú ọkùnrin náà kó tún wá lọ láìsàn lára. Ìgbà yẹn ni ìyàwó ẹ̀ máa wá fi ìyà yẹn jẹ. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Ẹ̀mí òbò ó gùn ju ẹ̀mí okó lọ. Ẹ̀mí òbò ó gùn ju ẹ̀mí okó lọ. Òbò kì í ever gbó, òbò kì í da iṣẹ́ lẹ̀, okó ló máa ń daṣẹ́ lẹ̀. Kò síṣẹ́ tó bò fẹ́ dà lẹ̀ ju wípé ó fẹ́ dry lọ. Ẹ ní gbọ́ pé òbò kan wọ́n fẹ́, wọ́n try láti fokó sínú òbò kan, ó wá dípa lóbò tó ti bímọ rí, lóbò tó ti ṣàbíamọ dáadáa, lóbò tó ti ń dókó kan tẹ́lẹ̀. Ẹ lè gbọ́ pé wọ́n try láti fokó sínú òbò kan, ó wá dípa. The worst tó lè ṣẹlẹ̀ sóbò ni pé kó dry. Tẹ bá dẹ̀ ti fa lubricant, tẹ ti fa sí, tẹ ti fa nǹkan tó yẹ kẹ́ ẹ fa sí, tẹ ti fa sí, ó tún máa ẹnu ẹ máa fẹ̀, okó aráyè wọbẹ̀ bẹ́ẹ̀. Okó ló máa ń gbó. Even kó má jẹ́ wípé okó ní jẹ̀díjẹ̀dí, ẹni tó ń lóko ó jẹ jẹ̀díjẹ̀dí, ó ṣe kinní kan, ó láìsàn. Tí ọkùnrin bá ti ń advance in age, okó ẹ̀ ò kí ń respond bó ṣe yẹ kó respond mọ́. So okó ló ní lifespan, òbò ò ní lifespan, òbò ò ní time. Kí làwọn people yìí máa ń pè mí fún náà? Ẹ kàn rí mi online, ẹ kàn máa pè mí, ẹ ní nǹkan kan tẹ fẹ́ sọ, you are just calling me for fun. Kí lẹ̀ ń pè mí fún?
Kò ń ṣe bẹ́ẹ̀ mà.
Ẹ kí ni nǹkan tẹ́ ń pè mí fún sìn?
Kò ń ṣe bẹ́ẹ̀ mà. Ẹ jọ̀ọ́, torí tọ́lọ́run, mo nídìí ẹ̀kún yín.
Kí ni help tẹ need?
Wọ́n ń ṣe.
Ẹ má pè mí fowó, please. Okó ló máa ń gbó, okó ló máa ń lose value, òbò kì í lose value. The only time tóbò máa ń lose value ni pé ó máa ń dry. Ìgbà míì tóbò bá dry gan, ó máa ń jẹ́ okó máa ń gbádùn ẹ̀, torí pé tó bá dry, á seem tight, okó á gbádùn ẹ̀. But okó kì í, òbò kì í lose value, òbò kì í gbó. Olóbò ló máa ń gbó, ṣùgbọ́n okó máa ń gbó, okó máa ń daṣẹ́lẹ̀. Nítorí ẹ̀ ló ṣe dàbẹ́ ni pé ọkọ tó ìyàwó tó bá fẹ́ láàárọ̀ ọjọ́ ayé ẹ, tó o bá fẹ́ padà jẹ̀bi, kó padà rí ìbànújẹ́, ó ń láti tọ́jú ìyàwó yẹn, kó má jẹ́ pé time tó bá di ọjọ́ alẹ́, nígbà tí òkú ẹ̀ bá ti ń gbó, ìyàwó yẹn wá máa ṣe, á máa ṣe àṣewọ̀n fún ẹ, á máa fi fìtìná tì ẹ. Nítorí kò sí bí ọkùnrin ṣe lè ṣe tí ò ní go through nǹkan tí mò ń sọ yìí. Ìdà kí ẹpọ̀n ẹ máa jáwọ́lẹ̀, kí okó ẹ máa shrink, kí okó ẹ má lè ṣiṣẹ́ mọ́. Mo wà wí ẹ̀, mo understand. Bẹ́ẹ̀ nǹkan tó máa ń dùn mí ní ẹnu tẹ máa ń ní. Tó bá ti gbé ẹnu lé 50 lọ́mọ ọkùnrin, o ò ní ẹnu kankan tó fẹ́ ní mọ́. Ìwọ lè rò bóyá okó ẹ̀ ń ṣiṣẹ́ bó ṣe ń ṣiṣẹ́ tẹ́lẹ̀. Láyéláyé, kò sí bó ṣe fẹ́ ṣe, kò lè ṣiṣẹ́ bó ṣe ń ṣiṣẹ́ ńgbà tó wà in your 30s mọ́. Kò sí bó ṣe fẹ́ ṣe, kò lè ṣiṣẹ́ bó ṣe ń ṣiṣẹ́ nígbà tí ó wà in your 30s mọ́. So ìwọ̀nba ní ẹnu tó o ní. And ẹ wá gbọ́ bí mo ṣe ń sọ fún yín, tá a bá sọ pé matchmaking kò ń, that is one thing tí ẹ̀yin tẹ́ máa ń get wrong. Kò ń ṣe gbogbo obìnrin ló fẹ́ ọkọ, kò ń ṣe gbogbo wa la máa fọ́kọ, kò ń ṣe gbogbo obìnrin ló fọ́kọ. Tóbìnrin míì bá wá ṣe matchmaking, oníkálukú nítorí society kò ń jẹ́ káwọn obìnrin lè open up, but lẹ́yìn wọ́n máa open up fún mi. Wọ́n á sọ fún mi pé, "Àǹtí Yínká, okó ni mo fẹ́, ẹni tó máa dó mi dáadáa ni mò ń fẹ́. Kò sí nǹkan tí mo fẹ́ gbà lọ́wọ́ ọkùnrin, mi ò fẹ́ ìfẹ́." Ẹ má máa gbé wá pé ìfẹ́ lè cover everything, but kò lè cover òbò obìnrin. So tó o bá fẹ́ ṣe matchmaking, tí mo fi pé mo máa prefer láti máa ṣe fún Nigerian men, at least àwọn younger men, ó ń láti open up, especially tó bá ti tẹ́ age kan.
Má fọnu mọ́, agbára ò lè sí mọ́. Òun ló fi máa ń fà tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ yín máa lọ ń lo nǹkan láti enhance performance yín, and the danger tó wà nínú pé kó lo nǹkan láti enhance performance ẹni pé tó o bá ṣọ́ra, n tó lò yẹn ló máa padà pa ẹ́. Torí pé even ní certain age, especially ẹlòmíì ṣe mọ̀ pàwọ́ Áfíríkà àbàjẹ́ débi wípé a kì í tiẹ̀ monitor blood pressure wa, a kì í monitor heart wa. Ìgbà míì gan, ẹlòmíì ti fẹ́ dojú kú kó tó mọ̀ pé òun ní heart disease. Ẹlòmíì ti fẹ́ dojú kú kó tó mọ̀ pé òun ní high blood pressure. Ó dẹ̀ ń lo gbogbo ẹ̀, ó ń lo gbogbo ẹ̀, ó lè jẹ́ pé orí òbò ló máa dákẹ́ sí. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń lo enhancement láti fi aid ara yín láti dó obìnrin, tó bá ti dó certain age kan, bí okó ẹ bá ṣe ń ṣiṣẹ́, òun ni kò ya gba kádàrá, òun ni kò ya gba kádàrá. Nítorí tó bá sọ pé o fẹ́ satisfy obìnrin, tó bá ṣọ́ra, ẹ̀mí ẹ̀ máa padà já bọ́ sórí ẹ̀. Tó bá dẹ̀ ti dé age kan tó o sì fẹ́ ọmọ kékeré, tó jẹ́ pé bóyá o wà in your 60s, o lọ fẹ́ ọmọ tó sì wà in 40s, má tanra ẹ̀. Fi ọmọ yẹn lẹ̀ pẹ̀lú conscience àti Ọlọ́run. Tó bá jẹ́ pé obìnrin tó like okó ni, wọ́n á bẹ́ ẹ do, torí agbára ẹ ò lè do mọ́. Agbára ẹ ò lè do mọ́. The only thing tóbìnrin yẹn máa ṣe ni wípé I respect ẹ, kò ní ṣe wọ̀n ẹ́ bọ̀ wípé wọn ò ní bẹ́ẹ̀ do yẹn, irọ́ ló pa. Agbára ẹ ò lè do mọ́. O ò lè wà in your 60s, kò kóbìnrin ẹ wà in her 40s. Ẹ̀ẹ́mélòó ló fẹ́ lè? Ọ̀pọ̀lọpọ̀ ìgbà gan, o ò lè gédi bó ṣe ń gédi lórí obìnrin nígbà tó wà in your 30s mọ́. Obìnrin á dẹ̀ máa fẹ́ràn kí ọkùnrin máa gédi lókè ìdí yẹn. Obìnrin mi máa gbé ọwọ́ lé ibi ìbàdí yẹn bó ṣe ń lọ, bó ṣe ń bọ̀. O ò lè gédi yẹn mọ́. Tó bá dẹ̀ máa gé, ìwọ̀nba ní gígé ẹ, torí wípé ó ti rẹ ìjà ẹ, wàá máa mí hẹlẹhẹlẹ ní. Ìwọ dẹ̀rẹ́ ló ní iṣẹ́ ọmọ tó wà in her 40s, ìwọ ti pé 60, wàá wá máa ṣọ́ kiri. Arákùnrin, wọn á bẹ́ẹ̀ dò, wọn á bẹ́ẹ̀ dò. Obìnrin míì, libido ẹ máa high from 40s ní libido ẹ máa high. Ìgbà yẹn dẹ̀kẹ̀rẹ́, okó tiẹ̀ ó ti ń daṣẹ́ lẹ̀. Tí ọkùnrin bá ti ń age, ẹ gbàgbé ẹ̀, kò lè respond bó ṣe ń respond. Ẹ ọkùnrin tó bá tó gbangba sùn lọ yẹ mọ̀ pé máa ń lẹ́nu. Ah, irọ́ ni, don't generalize. I am generalizing. I am going to generalize because scientifically it is proven. Okó ló ń gbó, òbò kì í gbó. Okó ló ń daṣẹ́lẹ̀, okó ló ń rẹ̀, kò kí ń rẹ̀ òbò. Mi ní sọ pé okó ẹ̀ ò ní ṣiṣẹ́ mọ́, bẹ́ẹ̀ kò lè ṣiṣẹ́ bó ṣe yẹ kó bó ṣe ń ṣiṣẹ́ ní ìgbà kan rí. Mi ò ní sọ wípé kò lè da àtọ̀ tó máa bímọ mọ́, ó sì máa da àtọ̀ tó lè lóyún, bẹ́ẹ̀ kò lè dóòbò bíi tìgbà kan rí, àfi tó bá fẹ́ para ẹ̀ dànù, torí wàá máa ṣe, wàá máa mí hẹlẹhẹlẹ bí olókè ilẹ̀ ni. Àfi tó bá ń lo oríṣiríṣi nǹkan, kò lè ṣiṣẹ́ mọ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́, because a lot of things ti setting. Nígbà tá a bá wà ní èwe, àwa ń ṣe bí èwe. Tó bá ti bẹ̀rẹ̀ sí sọ pé òun bímọ, òun tọ́jú ọmọ, òun ní stress, ó fẹ́ kọ́lé kinní kan, a lot of things ló máa wà lágbárí ẹ̀. Tó bá dẹ̀ ti ń advance in age, power okó á máa reduce. Tó bá ti ń wọ bí 60, ẹpọ̀n, nítorí testosterone á máa reduce, ẹpọ̀n á já wálẹ̀, ẹpọ̀n á bẹ̀rẹ̀ sí ní shrink, okó á bẹ̀rẹ̀ sí ní shrink. Gbogbo yẹn ẹ ẹ ó di pé okó tí wọ́n ń fọwọ́ kàn tẹ́lẹ̀ tó ń le pánpán, á di wípé wọ́n máa ṣe extra work kó tó le sí. Má tanra ẹ̀. But wípé bóyá o wá fẹ́ ọmọ tó wà younger, o wá fẹ́ wá máa ṣọ, ìyẹn ló máa pa ẹ̀, torí wípé o ò lè fẹ́ ọmọ tó wà younger sí ẹ in age, bóyá ó wà tó bóyá bíi ọmọ 40, kí wọ́n wà in your 60s. Àfobìnrin tó jẹ́ wípé ó ti make up mind ẹ̀, tó ti wà òkè. Òun ló ṣe máa ń dàbẹ́ ni pé ó dáa kí ọkùnrin àtobìnrin kó máa dàgbà pọ̀. Ó dáa kó jọ fẹ́ra wọn kó máa dàgbà pọ̀. Wípé olówó lọ́wọ́, olọ́fẹ́ tó wà younger, o rò pé kinní kan number one Ẹ kúkú mọ̀ pé ẹni tó jẹ́ 80 tó yàwó ẹ̀ jẹ́ 40, ṣé òun gan lè gbàdúrà pé kó fìyàwó ẹlòmíì sì máa bá dóyàwó ẹ̀ tó ló máa pàpà kú fìyàwó yẹn lẹ̀ ni. Ó máa pàpà kú fìyàwó yẹn lẹ̀, òbò yẹn wọ́n sì máa bá do. So ó dá kí obìnrin àtọkùnrin kọjọ dàgbà pọ̀, so that tí ọkùnrin náà bá ti ń daṣẹ́ lẹ̀, obìnrin náà ti máa wò ó pé gbòójọ mélòó ni mo ti fi bímọ nǹkan kan, kí ló tún kù? I respect ọkọ ẹ̀. But wípé bóyá obìnrin wà, ó wà very, ó wà bí below the age of ọkọ gan, bí a different 20, 25 years wà ń bẹ̀, ó wá ní kọ́ má bẹ̀ ẹ̀dọ̀, okòwò ló fẹ́ fi dòdòjọ́ alẹ́? Ẹ má jẹ́ ká máa tanra wa, kò dẹ̀ ṣe divorce. Okòwò ló fẹ́ fi dórú obìnrin yẹn dọjọ́ alẹ́? Okó ọkùnrin ló máa ń daṣẹ́ lẹ̀, òbò kì í daṣẹ́ lẹ̀. What's that? Okó ọkùnrin ó máa ń daṣẹ́ lẹ̀, òbò kì í daṣẹ́ lẹ̀. Òbò kì í gbó, okó ló máa ń gbó. Òbò kì í expire, okó ló máa ń expire. Okó expire, á sì ṣèwọ ọmọ, á sì dàtọ̀, ṣùgbọ́n dídà àtọ̀ á dàtọ̀, á ṣòwò ọmọ, ṣùgbọ́n kò lè dóòbò ṣáká bó ṣe ń dóbò nígbà kan rí. Mo understand, mo wà aware, but n tó bí mi inú lánàá ni wípé kẹ wá máa kí àwọn ọkùnrin míì máa parọ́, kó máa sọ fún mi wípé, "Ah, irọ́, what is this?" Kó máa parọ́, kó máa sọ fún mi pé, "Ah, irọ́ ni, àwọn adúgbádá, àwọn adúgbodò, àwọn aṣe kínní kan kan wá wọnú ilé, kọ́rọ̀ wá di kọ́rọ̀ wá pòsì jẹ." Ṣó ti yé yín? Kọ́rọ̀ wá yes, ó kó máa expire, kọ́rọ̀ wá pèsè jẹ. Nǹkan tó ń ṣe mí gan nìyẹn. So ẹ̀yin ọkùnrin, ìwọ̀nba ni ẹ̀dẹ̀ máa lo àgbo nǹkan kan aphrodisiac mọ́, kẹ́ má lọ kúkú gífà, torí tí age yẹn bá ti setting, kò sí àgbo tó ràn án, á kàn máa ṣiṣẹ́ short time ni, á ṣiṣẹ́ for some time, tó bá tún yá, ẹ tún máa padà síbi tẹ́ ẹ tún máa padà síbẹ̀ ṣe wà. Age ló setting, age ló setting. So tí obìnrin bá ti, I am going to generalize, UCDJ amude, that is how it is. Tó o bá ti ń dàgbà, okó ẹ̀ máa power okó ẹ̀ á reduce. I am going to generalize. Tó o bá ti ń dàgbà, power okó ẹ̀ máa reduce. Tó bá ní kí mo má generalize, ò ń lo aphrodisiac ni, ò ń lo oògùn amókóle ni, ò ń lo oògùn amókóle ni. Tẹ́ ẹ̀ bá dẹ̀ ṣọ̀rọ̀, òun ló máa padà pa ẹ́. Ò ń lo oògùn amókóle ni. Tó bá ti ń dàgbà, sọ fún mi wípé o ò lo ọ̀pá ẹ̀yìn, o ò lo anything, wà wá ní bó ṣe ń dóbò ní in your 30s náà ló máa dóbò in your 60s. Ìgbà láṣọ á dá fún yín, ìgbà lẹ̀wù, ìgbà ní gbogbo nǹkan. Tó bá yá, ara máa padà síbi tó ti wá díẹ̀díẹ̀. Gbogbo nǹkan tí Ọlọ́run bá ti dá ló máa padà síbi tó ti wá díẹ̀díẹ̀. Ìgbà kan mi ò kí ń fi glasses kàwé. Nísìnyí, bí mi ò bá wọ glasses, mi ò rí ẹ, mi ò ní rí nǹkan kan láti kà. Mo máa máa wòyàn, ṣùgbọ́n mi ò lè ka anything. Even títí kan àgbà tí mo bẹ̀rẹ̀ show yìí, mi ò ń lo glasses, but nísìnyí I can't do without my glasses for reading. Tó ẹ má tanra yín. Tẹ bá lọ base life yín, nǹkan tí mò ń try láti sọ ni wípé tó bá ti dé age yẹn, má wulẹ̀ dààmú ara ẹ, because tó bá ń lo aphrodisiac, tó ń lo àwọn oògùn amókòlè yẹn, ó tún cause more damage sí health ẹni, ó ń cause wàhálà fún ara ẹ. Age máa take toll ẹ, age máa take toll ara everybody. Tí age yẹn bá ti dé, má concentrate lórí pé òun lo oògùn amókòlè. Age ló ti dé, ó ti dé nìyẹn, kò sí ohun tó lè ṣe sí. Má jẹ́ kéèyàn kan sọ fún ẹ pé jẹ̀díjẹ̀dí ni ẹ ó láti lọ gbá, má concentrate lórí ẹ̀. Tí age yẹn bá ti dé, mo ṣe ní ẹ tọ́jú ìyàwó àárọ̀ yín, ẹ tọ́jú ìyàwó àárọ̀ yín, torí age yẹn máa dé. Tí age yẹn bá ti dé, kó lè ní understanding pẹ̀lú yín. Ẹ tọ́jú ìyàwó àárọ̀ yín, ẹ tọ́jú ìyàwó tẹ́ ẹ bá fẹ́. Age yẹn máa dé. Tí age yẹn bá ti dé, kó lè ní understanding pẹ̀lú yín, kó má di pé bóyá ó lọ ń wá nǹkan tí ò sọnù káàkiri. But fún àwọn tó bá fẹ́ ẹni tó wà younger, don't rule out the possibility of pé wọ́n máa bẹ́ẹ̀ dóyàwó ẹ níta, torí age yẹn máa dé. Kò sí solution kankan, kò sí nǹkan tẹ́ lè ṣe sí. Ìwọ tó bá ti ní ìyàwó tó wà younger, Tí age yẹn bá dé, wọn á bẹ́ẹ̀ do. Àfi tí ìyàwó yẹn bá jẹ́ èèyàn Ọlọ́run tó dẹ̀ ní ẹ̀mí Ọlọ́run nú pọ̀ pé ẹ wọn ò ní bẹ́ẹ̀ do yẹn, gbàgbé ẹ̀. So tí age yẹn bá ti dé, ó ti dé nìyẹn. In tí mo fi wá sọ fún yín láàárọ̀ yìí ni pé tí age yẹn bá ti dé, ẹ ní láti máa lo oògùn amókóle. Tẹ bá bẹ̀rẹ̀ sí ní lo oògùn amókóle, ẹ ń ba yí ara yín jẹ́, ẹ ń para yín sí ni, ẹ ń para yín sí ni. Tẹ bá ń lo oògùn amókóle, oògùn amókóle yẹn, mo sọ fún yín pé èyí tó bá ní ginseng nínú, ó máa máa cause problem, ó lè cause heart problem fún yín, ó lè ba nǹkan jẹ́ lára yín. Tí age yẹn bá ti take toll ẹ̀, tó bá ti ń wà over 50, tí age yẹn ti dé, àbó tí ń lọ almost 50, tí age yẹn ti dé, nítorí Ọlọ́run, ṣàrọ̀ra gbà fọlọ́run. Ẹni tó bá dẹ̀ wà lọ́dọ̀ ẹ, ìyàwó tó bá wà lọ́dọ̀ ẹ, máa ṣe gẹ̀gẹ̀ kó máa tọ́jú ẹ. Girlfriend tó bá ní, tó bá accept ẹ pẹ̀lú problem ẹ, máa tọ́jú ẹ. Kò sí ní tó lè ṣe sí, torí tó bá lọ tìtorí o fẹ́ dóbò, tó bẹ̀rẹ̀ sí ní lo nǹkan, tó ń lo gbádá, tó ń lo àgbàdo, kíní yẹn á máa create more problems fún ẹ. Ọlọ́run wá jẹ́ kẹ́mi gùn ni.
Hello.
Yes.
Yes, sister Yinka ní fẹ́ bá sọ̀rọ̀.
Ẹ̀hẹ́, kí ló dé?
Ẹ kó jọ mẹ́ta ò pẹ̀lẹ́ gan. Hello.
Ẹ gbóhùn sókè, mo ń gbọ́, kí lẹ fẹ́ sọ?
Ẹ ìbéèrè kan ní mo kà fẹ́ bí yín.
Kí ni?
Ẹ nípa ètò tẹ́ ń ṣe yẹn, tí okó bá tóbi tó, ní àwọn kan wo ní àlò nǹkan tó lè mú kó tóbi
Ẹ gbé lọ sí vulcanizer kan bá yín pump ẹ̀ kó tóbi. Tókò yín ò bá tóbi, mi mẹ́gbà tí mo fẹ́ sọ, ẹ lọ sí vulcanizer, ẹni kó bá yín pump ẹ̀ kó lè tóbi. Tí age bá ti dé, yes, you can use supplements. Bẹ̀ṣẹ̀ rí gbogbo àwọn àgbo aphrodisiac nǹkan nǹkan tẹ́ ẹ̀ mu, mi ò ní kẹ́ má mu àgbo, but tí age yẹn bá ti dé, kò sí nǹkan tí àgbo yẹn lè ṣe, kò sí nǹkan tí àgbo yẹn lè ṣe. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àgbo tó bá ti dé, ó ti dé nìyẹn. Tó bá ti ń feel nǹkan tí kò ṣe pé bóyá o mọ̀ fúnra rẹ̀ pé kò ṣe pé bóyá o ń jẹ nǹkan tó ń jẹ́ kí kinní ẹ, kò ṣe pé bóyá o ń jẹ nǹkan tó ń jẹ́ kí okó ẹ má máa le nǹkan kan, wàá kàn máa jẹ a lot of vegetables, wàá dẹ̀ máa tọ́jú ara ẹ, wàá dẹ̀ reduce stress ẹ, wàá máa sùn dáadáa, wàá máa sùn dáadáa, wàá reduce stress ẹ, so that because tó bá ti bẹ̀rẹ̀ báyìí, ó máa máa decline sí lọ ni. Ó dàbí tíyàn bá ní dementia, tó bá ní tíyàn bá ti ní dementia, wọ́n máa ń manage ẹ̀ ni, wọn ò lè cure ẹ̀ because ó máa máa deteriorate lọ ni títí títí títí. Béèyàn ṣe nǹkan téèyàn máa bá kú nìyẹn. Èèyàn ti máa rí trace yẹn, ó ti máa bẹ̀rẹ̀ díẹ̀ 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 díẹ̀, ó dẹ̀ máa máa lọ díẹ̀ díẹ̀ bẹ́ẹ̀ yẹn ni tó máa fi tó yẹ pé téèyàn máa fi jáde láyé. Àwọn àìsàn kan wà tí jẹ́ wípé àìsàn àgbà ni, kò sí nǹkan tẹ́ lè ṣe sí. Irú dementia, wọn kì í cure dementia, ó máa máa lọ díẹ̀ ni, wọ́n lè ó wà manageable ni. Mental problem, ó wà manageable ni. Anything that has to do with the brain, òbò dídó, it has to do with the brain. So tó bá ti ní problem pé ó ti kíní yẹn ti ń decline, pé ara ẹ ti ń lọlẹ̀ gẹ́gẹ́ bí ọmọkùnrin, ó kàn lè manage ẹ̀. And báwo ló ṣe lè manage ẹ̀? Kó máa sùn, kó máa jẹ fruit, kó máa jẹ àwọn nǹkan tó dáa. Má base lórí aphrodisiac. Don't base your life lórí aphrodisiac. Aphrodisiac máa ń cause further damage ní nínú ayé èèyàn. Aphrodisiac dáa fún àwọn tó bá tó ní ìdákọ́lẹ̀ láti ilẹ̀, tó establish pé ìdákọ́lẹ̀ bọ̀, kó ń ṣe àwọn tó ti ń ṣe dáadáa nígbà tó wà ní èwe, tó ti ń ṣe dáadáa nígbà tó wà younger, tó yẹ pé wọ́n wá ń dàgbà sí, ẹ wá ní pé kíní dáadáa yẹn ti wá ń reduce, ó wá ló fẹ́ máa lo aphrodisiac láti tún lè ṣe dáadáa, ó máa máa para ẹni, ó máa máa para ẹni. Má dẹ̀ gbogbo nǹkan ta ní láyé ìlà máa filẹ̀, títí kanra obìnrin, títí kanra ọkọ, títí kanra ọmọ. Everything, everything máa tán láyé yìí, Ọlọ́run nìkan ló máa kù. Tó bá ti níyàwó tó wà younger sí ẹ, tó dẹ̀ ti find ara ẹ nínú situation tí mò ń sọ yìí, má para ẹ̀. Tó ti ní health issue, má para ẹ̀. Má dẹ̀ jẹ́ kí ẹ̀mí èṣù wọnú ẹ láti bà ti obìnrin yẹn jẹ́.
Torí ìwọ tó bá ti bẹ̀rẹ̀ sí ní sọ wípé ẹ̀mí èṣù yẹn wọnú ẹ̀ tó òun ṣe pé kinní, wàá ro èṣù sóbìnrin, wàá rò pé o fẹ́ fi mágùn sí lára, wàá rò wípé kókó kàkà kékú má jẹ sèse ká fi ṣàwàdà dànù. Kó yẹ kó rí bẹ́ẹ̀. Okó tiẹ̀ ti kọṣẹ́, òbò obìnrin ò kọṣẹ́. Nítorí ẹ̀ ló ṣe dàbẹ́ ni pé ìyàwó tó o bá ti fẹ́ ní ọjọ́ àárọ̀ ẹ̀, gbogbo ọ̀nà tó o bá òun ni ọkọ wọn máa ń sọ pé ọ̀la tóbi ju èní lọ. Gbogbo ọ̀nà tó o bá fi lè dì í mú, kó o dì í mú, má fìyà jẹ, torí tó o bá fìyà jẹ lọ́jọ́ àárọ̀, òun náà fìyà jẹ lọ́jọ́ alẹ́. Bó o bá ní sickness gangan, okó ẹ̀ máa padà. Okó máa ń gbó, òbò ni ò kí ń gbó. Ìyàwó lè dóòbò di 80. The only thing tó máa wà ń bẹ̀ ni wípé ó máa dry, but anytime tó bá fokó sóbò ló máa fẹ́ ẹnu. Òbò kì í papò, òbò máa fẹ́ ẹnu. Okó ni okó náà lè gbé jọbọlọjọbọlọ kó má dìde. Okó náà lè sọ pé kán gbégbégbégbé kó má le. Òbò máa fẹ́ ẹnu any day, anytime lòbó máa lanu gboko. Any day, anytime. Ọkùnrin tó bá sọ fún mi lára ẹ̀yin tẹ wà ń bì, tẹ bá lè wá sọ fún mi, ẹ pè mí wọlé pé bẹ ṣe ń dóbò in your 30s lẹ sì ṣe ń dóbò nsìn. Torí àwọn kan tó ń sọ pé kinní kan, irú àwọn ẹlẹ́nu ẹlẹ́nu tí wọn ò ní nǹkan kan nìyẹn. Bó ṣe ń dóbò in your 30s, pè mí kó sọ fún mi pé bẹ́ẹ̀ náà ló ṣe ń dóbò lóbò now that you are in your 50s. Pè mí kó sọ bẹ́ẹ̀ fún mi pé bó ṣe ń dóbò ńgbà tó wà in your 30s, ńgbà tó even in your 40s, now ló ṣe ń dóbò now that you are over 50. Pè mí wọlé kó sọ fún mi. The number is +447404851234. Pè mí wọlé kó sọ fún mi pé bó ṣe ń dóbò in your 40s ló ṣe ń dóbò nsìn. Pè mí wọlé kó sọ fún mi bẹ́ẹ̀. Mo fún ẹ ní chance kó pè mí wọlé kó sọ pé irọ́ lè ń pa Yínká, bí mo ṣe ń dóbò ní 30s bẹ́ẹ̀ náà ni mo ṣe ń dó nsìn. Pè mí wọlé pé bí mo ṣe ń gèdì in 30s bẹ́ẹ̀ náà ni mo ṣe ń gèdì nsìn. Pè mí wọlé pé bí mo ṣe ń dó ìyàwó mi nígbà tá a kọ́kọ́ ṣẹ́ kọ́kọ́ fẹ́ra bẹ́ẹ̀ náà ni mo ṣe ń do nísìn. Pè mí wọlé kó sọ bẹ́ẹ̀ fún mi, kó pè mí lónírọ́. Pè mí wọlé kí wá wo ẹni tó fi tiẹ̀ jọ. Mo fẹ́ wo ẹni tó fi tiẹ̀ jọ. Hello.
Hello, Aunty Yinka, ẹ káàárọ̀ mà. Ṣáwọn obìnrin lè sọ̀rọ̀?
Ẹ lè sọ̀rọ̀, ìyá mi.
Alẹ́ àná, I think this is the conversation tí mò ń ní pẹ̀lú girlfriend. Rádaràda. At the extent the lady was telling me pé kí n máa kí n kọ́ date mi sílẹ̀ o, pé ọkùnrin ló máa ń nídìí obìnrin jù when they are age 60.
Bẹ́ẹ̀ni.
And they will be forced then to go and marry whosoever. Function mọ́. You can never be fucking a woman the same way 13 bá sùn ní age 30. Strength yẹn ò lè sí ń bẹ̀ mọ́. And àwọn ọkùnrin Nàìjíríà, they are fond of using.
Ẹ kì í gbọ́ràn. You could give birth at even 100 as a man, But kò lè fọ́, kò ń ṣe the fact pé o give birth kò mí pé kò ẹ function bó ṣe ń function tẹ́lẹ̀.
Kì í gbọ́ràn.
Kẹ́ shut up. Mo ń gbọ́ yín jàre, ìyá mi. Mo ń gbọ́ yín.
Rubbish. Ìsì gbà ìgbà ìgbà, they don't listen. Wọ́n wọ high blood pressure, wọ́n wọ wọ́ọ̀ṣì nǹkan tí wọ́n bá ń jẹ, oríṣiríṣi nǹkan náà máa ń jẹ.
Ẹni tó kọ̀ ń pè, ẹ̀ ń pè, mò ń kọ̀ tí yín. Ó yẹ kẹ́ mọ̀ pé mi ì tí ì fẹ́ gbé kọ̀ yín ni.
Láyínká.
Ẹ̀ ń pè, mò ń kọ̀ tí fóònù yín. Ó yẹ kẹ́ mọ̀ pé mi ì tí ì fẹ́ gbé, mo wà lórí kọ̀ọ̀kan. Ó yẹ ẹ sọ̀rọ̀, mò ń gbọ́, ẹ sọ̀rọ̀ yín.
Ẹ má bínú, inú ń bí àwọn ọkùnrin yẹn ni wọ́n fẹ́ dàgbà mọ́ ni. Uncle mi tó ṣe irú ẹ̀, àbókù ẹ̀ náà tẹ́ ni.
Ẹ máa bókú ẹ ní.
Wọ́n lọ lo energy 2000.
Wọ́n máa bókú ẹ ní.
Wọ́n fẹ́ fi bá mọ 100 level sùn. Àbókù ẹ̀ bẹ́ẹ̀ ni. Bàbá 63 tó fẹ́ ṣe bíi 35 ni mo bóyá fẹ́ ṣe.
Báwo ló ṣe fẹ́ ṣe? Ẹ ṣeun. Mi ì sọ wípé kò ní, ó lè bímọ.
Bí kókó mọ́mọ́ gbé báàgì ẹ̀ kúrò níbẹ̀, kò possible kóbìnrin bímọ síbi kan kókó ìdé bínú gbé báàgì ẹ̀ kúrò níbẹ̀ torí wọ́n kọ́ wa dáadáa. That's just my contribution.
Ẹ ṣeun.
God bless you.
Ẹ ṣeun. O lè kò sí sórí, ẹ lè bímọ at 91. Kò mí pé obìnrin tó bímọ fún yín at 91 pé ẹ do dáadáa. Ẹ lè bímọ at even 95. Kò mí 95. Mo sọ fún ẹ, gbogbo àyà ni mo fi sọ. Bàbá tó bá bímọ at 90, at 81, Mo fọwọ́ sọ̀yà sọ, obìnrin yẹn ló máa do látòkè. Obìnrin yẹn ló máa do látòkè. Àbí pé gbogbo ọ̀nà tó máa fi do tó máa yọ̀dí sí ni. Wọn bí bàbá náà re kó sọ pé òun fẹ́ jack lórí obìnrin at 91. Wọn bí dá. Hello. Wọn bí dá. Wọn bí dá kó lóun fẹ́ jack lórí obìnrin at 91. Kò, wọn bí dá. Gbogbo ẹnu ni mo fi sọ.
Ẹ lọ́n kí ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀.
Ṣé mo lè dá sí mà?
Mo ń gbọ́.
Ok, èmi ń sìn mo ní ọmọ ìlọ́kọ, divorce mi ni, but mo ní ẹ̀yàn kan máa fẹ́ mi ni. Tẹ́tẹ̀lé ó máa ń ṣe dáadáa because èmi tí mo lé ní 40, òun ti pé 60. So òun tẹ́tẹ̀lé ó máa ń ṣe dáadáa nípa kọ̀ mọ́ra. So later ó wá di pé tó bá ti ṣèkan báyìí, ìfẹ́ àgbà tó tẹ̀yà ń sìn gan kò ṣiṣẹ́ mọ́, ara máa lògùn pé sọ ara máa lògùn. Tó bá lògùn náà kò ní ṣiṣẹ́ o, pẹ̀tọ́ wọn mọ̀ pé àwọn ọkùnrin ọ̀nà gidi wọ́n máa fẹ́ ṣe dandan dandan pé àwọn fẹ́ dóbó ṣáà ni wọ́n dẹ̀ fẹ́ para wọn. Mo yà lọ fún pé tó bá ṣiṣẹ́ kò sí máa lálàá kó ṣọkọ àtìyàwó ó dọ́ akó síwájú ni because ìmọ̀ ìnákùnrin ìgbà tó ìjọkọ mi ìyá lè máa pé ókè dandan dandan mo fẹ́ kó síbẹ̀ ni.
Ẹ ṣé, ìyá mi.
So that's my own contribution.
Nǹkan tí mo fẹ́ sọ, gbogbo ẹ̀yin tẹ́ ti lé ní 50, ẹ jáwọ́ nínú oògùn aphrodisiac, ẹ má bàa kúkú gífà. Oògùn yẹn ò lè save yín. It's just going to work for some time and you will go back to your normal status. Tẹ́ bá ti ń dàgbà sí, okó ò ní ṣiṣẹ́ bó ṣe yẹ kó máa ṣiṣẹ́ mọ́. Aphrodisiac yẹn dẹ̀ máa pa, ó máa pa yín sára ni. Èun ló fi máa dàbẹ́ ni pé máa gbọ́ pé ẹlòmíì kan dédé jókòó, wọ́n ní ó ní heart attack, ẹlòmíì kan dédé ní stroke. Àwọn oògùn tẹ́ ń lò yìí. Hello.
Hello, are you on live? You might disturb. I want to talk to you. Good afternoon.
I'm live, yes.
You're on live. Okay, because mo rí notification pé you're on live. I will call back later.
Okay. Aphrodisiac yìí, ó máa ẹ máa gbọ́ pé lòmíì tí ò ní àrùn rí láyé ẹ̀, ó kọ́kọ́ dé, ó dédé ní high blood pressure, ó dédé ní heart attack. Téèyàn bá ti over 50, ẹ ń láti máa ṣọ́ oògùn lò. In fact, from time to time lẹ́ń láti lọ máa ṣe blood pressure yín, lẹ́ń láti máa check sugar level yín. Hello.
Ẹ káàsán, ẹ káàsán.
Ẹ káàsán.
Yes ma, ẹ kù sí mi, happy Mother's Day.
Same to you, ìyá mi.
Ọ̀rọ̀ yẹn ni fẹ́ dá sí. Ọkùnrin mi kò wọn kì í máa wò pé dídó dídó bí okóbìnrin lójoojúmọ́ ayé ní èjì wọn yẹn kò kí ṣe nǹkan tó dára àti rárá. So tí ẹ̀ bá dẹ̀ sọ fún wọn, á dẹ̀ bá ẹni yẹn fi wọ́n ṣakọ ni. Gbogbo nǹkan kọ́ ni dídó. Obìnrin àtọkùnrin lè ṣeré kára wọn wà òkè. Wọ́n tó bá yẹ kó ní bá ti pé 60 years ju bẹ́ẹ̀ yẹn lọ, ó yẹ kó máa worú ìbásùn máa bá obìnrin sùn nítorí ẹ̀ tiẹ̀. So
Mi ní kẹ́ má bóbìnrin sùn, but tẹ́ bá ti notice wípé ẹ ti wà advanced in age, tẹ́ dẹ̀ ti notice pé agbára tí obìnrin ti ń complain fún yín, tó bá jẹ́ ìyàwó ilé yín, ẹni kó gbà yín bí ẹ ṣe rí. Torí bẹ́ẹ̀ bá lọ lo oògùn láti satisfy obìnrin, oògùn yẹn á máa ṣe more damage nínú ayé yín ju good lọ. You can only use that oògùn for some time. You will go back to your status because age ló ń take toll ẹ̀ lára yín. Kó má jẹ́ pé ìjọkọjọkọ lẹ máa rọ, ẹ máa rin ìrìn àjò yẹn, ẹ̀ ní bọ̀ mọ́. Àna oògùn tẹ́ lò yìí nígbà míì, ẹ lè ti gbàgbé pé lò gan. Ẹ kàn gbọ́ pé lómi fọwọ́ sí chest ẹ̀ bá, ó dẹ̀ lọlẹ̀, ó dẹ̀ kú bẹ́ẹ̀. Ẹ kàn gbọ́ pé lómi ní heart attack, ó ní cardiac arrest, ó dẹ̀ kú bẹ́ẹ̀. Ẹlòmíì á bẹ̀rẹ̀ sí ní ṣe rí. Àwọn oògùn kan wà tó bá pé tó bá ń lò nínú oògùn blood pressure gan tó lè, àwọn oògùn kan wà téèyàn máa ń lò tó máa ń cause diabetics. Àwọn oògùn kan wà tó jẹ́ pé antipsychotic bíi clozapine. Irú clozapine, ó ń ṣiṣẹ́ fún àwọn tó lárùn ọlọ́pọlọ bẹ̀, pẹ̀lú ẹ̀ náà ó ń damage ayé àwọn pẹ̀lú ẹ̀. So àwọn oògùn kan wà tí jẹ́ wípé àìsàn kan lẹ máa lò ó fún, ó dẹ̀ tún máa bring another àìsàn sínú life yín. Irú clozapine, tẹ́ bá lo clozapine, anti last stage náà máa ń pè antipsychotic medication ni, but ó máa ń ba white blood cell jẹ́, ó máa ń attack white blood cell. Ló fi dàbẹ́ ni pé kí o patient tó lè lo clozapine, ó ní bó ṣe, ó ní àwọn checks tó máa ń carry out. Tó bá dẹ̀ tún lò ó, ó ní bó ṣe máa ń ṣe blood count and everything, blood test, vitals tó máa ń lò. Àwọn oògùn kan wà tó yẹ pé antidepressant, tó yẹ pé generally àwọn oògùn antipsychotic yẹn, wọ́n máa affect nǹkan ọmọkùnrin, wọn kì í jẹ́ kó ọkùnrin dóko dáadáa, wọ́n máa ń kìlọ̀ okó ọkùnrin ni.
Clozapine tí mo mú as case study yìí, ìyẹn máa ń ba white blood cell jẹ́. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé white blood cell ara wa ló máa ń fight infection? So àwọn oògùn tẹ́ ẹ̀ ń lò, àwọn aphrodisiac yìí, ẹ mọ contraindication oògùn tẹ́ ẹ̀ ń lò, ẹ mọ indication ẹ, ẹ mọ side effect àwọn oògùn yìí, ẹ kàn ń lò ní. Side effect àwọn oògùn míì wà tó jẹ́ pé contraindication, àwọn oògùn kan wà tó jẹ́ pé tó bá lò, ó gbúdọ̀ mu ọtí. Àwọn oògùn kan wà tó jẹ́ pé tó bá lò, ó gbúdọ̀ lo paracetamol. Àwọn oògùn kan wà tó jẹ́ pé tó bá lò, ó gbúdọ̀ lo àwọn certain medication pẹ̀lú ẹ̀, ó máa contraindicate ẹ̀ ni. So àwọn nǹkan tẹ́ ẹ̀ ń lò, ẹ̀ mọ contraindication àwọn aphrodisiac tẹ́ ẹ̀ ń lò yìí. Bóyá ìmí ẹ ti lò ó, kò yẹ kẹ́ mu alcohol. Bóyá ìmí ẹ ti lò ó, kò yẹ kó rí fọyín kẹlẹ́ fẹ́ padà lọ lo paracetamol. Ẹ mọ̀. Àwọn oògùn kan wà tẹ́ pé tẹ́ bá lò gan, ẹ ó láwọn fruits. Àwọn oògùn kan wà tẹ́ pé tẹ́ bá lò ó, láwọn fruits tẹ́ ẹ gbúdọ̀ jẹ. Torí ẹ̀ ló ṣe dàbẹ́ ni pé when you buy your medication tó ń lò, wàá kọ́kọ́ máa béèrè pé kí ni side effect medication yìí. Happy Mother's Day, Àṣàkẹ́ Talk Show. Kí ni side effect medication yìí tó ń lò? Kí ni contraindication ẹ̀? Kí ni indication ẹ̀? Kí làwọn nǹkan tó máa ṣe? Kí làwọn nǹkan tó gbúdọ̀ lò pẹ̀lú ẹ̀? Àwọn contraindication ẹ̀, ṣó wà severe? Ṣó wà mild? Gbogbo àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ mọ̀ nìyí. Gbogbo àwọn aphrodisiac tẹ́ ẹ lò, ẹ bá ti dé age kan, ẹ ní ìdí ẹ̀ mọ́. Òun lẹ ṣe ní láti look after your woman, tó jíjẹ́ wípé obìnrin á lè ní understanding, kó gbà yín bẹ́ẹ̀ ṣe rí. Torí tẹ́ ẹ bá ṣọ́ra, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin á máa kúkú gífà látara àwọn nǹkan tẹ́ fi pẹ́ lù ẹ fi ń boost libido yín ní certain age. Ẹni tó bá sì wà bí 30, 40, ó lè máa ṣerú ẹ̀ bẹ́ẹ̀. Tó bá ti ń gbẹ́nu lé 55 and above pé òun lo aphrodisiac, ó tètè ń sún ọjọ́ ikú ẹ̀ síwájú sí òun sún mọ́ ni. Ó tètè ń sún ọjọ́ ikú ẹ̀ mọ́ra ẹni, nítorí tó bá lò ó lénìí tó ṣiṣẹ́, wàá kìpẹ́ inú àdùn. Tó bá tún fẹ́ lọ ṣe, wàá tún lò again. Wàá kọ̀ rí pé ìjọ́ kan, èèyàn á kọ̀ fọwọ́ sọ̀yà báyìí, á ní cardiac arrest, ó kúkú òjijì. Èèyàn á kọ̀ sọ wípé òun sùn báyìí, kò jí mọ́, torí pé àwọn oògùn tẹ́ ẹ̀ ń lò, tẹ́ fi ń boost libido yín, tẹ́ fi ń boost ara yín, ó ní ẹ̀ mọ contraindication ẹ̀, ẹ̀ mọ side effect ẹ̀. Àwọn oògùn téèyàn ń lò láti fi treat ara èèyàn gan, ìmíì máa ń fà tó yẹ pé tó máa, àwọn oògùn hypertension máa ń fa diabetics ńgbà míì. Ló fi máa ń dàbẹ̀ ní pé ẹlòmíì máa wà hypertensive, wọ́n máa lọ sọ, wọ́n á sọ fún pé ó wà ní borderline diabetics. Àwọn oògùn tẹ́ ẹ̀ ń lò láti fi care ara yín, ó lè create another problem again fúnra yín. So you have to be careful. Kẹ́ mọ̀ contraindication, kẹ́ mọ̀ side effect àwọn nǹkan tẹ́ ẹ̀ ń lò, kẹ́ mọ̀ indication àwọn nǹkan tẹ́ ẹ̀ ń lò, kẹ́ mọ̀ bóyá contraindication ẹ̀ bóyá ó wà, I mean an interaction, sorry, interaction. Kẹ́ wo àwọn nǹkan tí nǹkan tẹ́ ẹ̀ ń lò interact pẹ̀lú, àwọn nǹkan tẹ́ ẹ̀ gbúdọ̀ lò pẹ̀lú nǹkan tẹ́ ẹ̀ ń lò, àwọn oúnjẹ tẹ́ ẹ̀ gbúdọ̀ jẹ pẹ̀lú nǹkan tẹ́ ẹ̀ ń lò, interaction ẹ̀. Kẹ́ mọ̀ pé, ah, tí n bá lo paracetamol, kí ló interact pẹ̀lú? You need to go and know all of those things kẹ́ tó máa lo àwọn aphrodisiac gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀ tẹ́ ẹ̀ ń lò yìí. Once you are 50, what you need to concentrate on is checking your blood pressure from time to time, checking your BM, which is your blood sugar, time to time, and be very careful with what you take. Nǹkan tẹ́ ẹ̀ ń fi sẹ́nu, oògùn tẹ́ ẹ̀ ń lò, ẹni tẹ́ bá ń fẹ́ nígbà yẹn, ẹ má wá ọmọ kékeré onídìí ńlá, ẹ má wá ẹni tó sì ní egungun, tó sì wà younger. Ẹ wá ẹni tó ti wà above yín, tẹ́ ẹ lè tó máa tó yẹ kó máa gba oko yín, tí ó tó ń go ní energy àti dóko dáadáa. Bẹ́ẹ̀ ẹ máa wá ẹni tó wà younger, ẹ máa para yín dànù ni. Because every time you be looking for ways to satisfy ẹni tó wà younger sí ẹ, which is dangerous sí health tiẹ̀. Òun ló fi ẹ́ pé nínú oògùn tó lò, tó bá ṣọ́ra, wà fún rẹ ní diabetics tó ò ní rí nínú àwọn oògùn tó ń lò. Tó o bá ṣọ́ra, wà fún rẹ ní high blood pressure tó ò ní rí. Àwọn oògùn kan wà tí èèyàn bá lò, ó máa ń raise high blood pressure èèyàn. Ó máa, I mean, sorry, ó máa raise blood pressure èèyàn téèyàn bá lò. Irú àwọn clozapine, àwọn oògùn antipsychotic, téèyàn bá lò, á raise blood pressure èèyàn. Àwọn oògùn kan wà tó jẹ́ pé téèyàn bá lò, ó máa jẹ́ kéèyàn máa sanra, á jẹ́ kéèyàn máa tóbi. Àwọn oògùn kan wà téèyàn bá lò, á fight red blood cell, á fight white blood cell èèyàn, téèyàn á wà prone to infection. Téèyàn bá ṣọ́ra, any little thing, ó máa ní infection.
You have to be very, very, very careful. Mi ò ní kẹ́ má lo àgbo jẹ̀dí amókóle bẹ́ẹ̀. Tó bá ti tó age kan, ìwọ̀nba ni. Tó o bá fẹ́ kúkú òjijì, tó o bá fẹ́ ní cardiac arrest lójijì, tó o bá fẹ́ sùn kó má jí mọ́, torí èèyàn téèyàn bá ní àwọn diabetes, ṣé hypoglycemia ni àbí hyper? Is it hyper? Ó dà ipa hyper ni. Tó bá ní, èèyàn lè ní coma látojú oorun, ó lè lọ coma tí blood sugar level ẹ ṣe ń check ẹ mélòó lẹ́ ń check ẹ láàrin oṣù. Once you are 50, you need to start doing that constantly. Tó ẹni tó bá ti pé 50, ó ń láti ní blood pressure machine nínú ilé ẹ, ó ń láti ní BM machine nínú ilé ẹ. Èyí tẹ́ fi ń fowó raṣọ, tẹ́ ń fowó ra gold, tẹ́ ń fowó ra kíní mi ní kéèyàn má ra gbogbo yẹn, but your health is also important. Buy those things. Kò kọ́ ẹnìjọ́ mẹ́ta mo send sí màmá mi. Buy those things, kò cost ẹ anything. Make those things your priority. Tó bá ti pé 50, gbogbo nǹkan oríṣiríṣi ló máa deteriorate in health wise. Làwọn ní health èèyàn máa ń deteriorate téèyàn bá ti pé 50. So you concentrate more on what will make you healthy than nǹkan tó máa jẹ́ wípé o fẹ́ fi satisfy èèyàn. Ọmọ tó bá gbé, má gbé ọmọ tó sì ní energy, má lọ fẹ́ ọmọ tó sì ní strength àti dóko dáadáa. O ò lè ní strength ẹ̀ without you using aphrodisiac, and aphrodisiac will kill you. It will kill you. Torí even the kidney, the liver, bí wọn bá ṣe ń dàgbà sí, ó ń shrink sí, ó ń shrink sí. Liver wa tó wà nínú ara wa, tó bá ti ń dàgbà sí, á máa shrink sí. Nǹkan tó ń shrink sí, tó wọ́n dẹ̀ tún wá lo oògùn tó tún fi ń pa aphrodisiac, tó tún fi ń ba ayé ẹ̀ jẹ́. Everything will do, it goes from your mouth and it will be distributed into your system. Wọ́n á distribute ẹ̀ through the wọ́n á distribute ẹ̀ from the liver, then the kidney, gbogbo ẹ̀ metabolism ó máa ṣẹlẹ̀ tó máa fi mú jáde. Gbogbo kíní yẹn ló ń lọ sínú ẹ, ló ń lọ sí ara ẹ. You go and learn a lot about pharmacokinetics and pharmacokinetics and is it pharmacology or something? Go and learn more about it. Bí a bá ṣe máa ń mu nǹkan, bó ṣe máa ń distribute nínú system wa, bó ṣe máa ń wà filtered, bá ṣe máa ń pass it out. You need to go and learn those things. Concentrate more on your system. Don't think of satisfying, because tó o bá ṣọ́ra, ẹ̀mí máa bọ́ lójijì. Tó o bá ṣọ́ra, diabetics tó o ní nípa aphrodisiac oríṣiríṣi tó ń take in, o lè fi fúnra ẹ ní diabetics. Àwọn oògùn kan máa ń fúnyàn ní diabetics o, téèyàn fi ń kí nǹkan kan tó dẹ̀ máa wá di diabetics sí life èèyàn. Wọ́n máa ní pé ó yẹ kó wà hereditary now, but kò wà hereditary, kò sí nínú family mi. Báwo ni mo ṣe ní? Látara nǹkan tó ń jẹ. Kò ń ṣe ṣúgà nìkan, kò ń ṣe nǹkan kan carbohydrate nìkan ló ń cause diabetes. Àwọn oògùn kan wà tẹ́ máa máa lò tó dẹ̀ ń fún ẹ ní diabetes, because you don't know the interaction and the contraindication of what you are using. So be careful nípa nǹkan tẹ́ ń jẹ sẹ́nu, pàápàá aphrodisiac. Be careful. Look after your heart. Your is very important. Look after your system. Once you are 50, get those machines. Kò wọ́n. High blood pressure, òun lè máa gbọ́ tẹ́lómi máa sùn tí ò ní jí mọ́. Blood pressure ó ń pààyàn, ó ń pààyàn, ó ń pààyàn ju poison lọ. O ò mọrú, o ò mọ, ẹlòmíì ò mọ blood pressure ẹ̀, kò mọ, kò mọ. Á dẹ̀ máa lo oògùn aphrodisiac. Nǹkan tẹ́ ẹ̀ mọ measurement ẹ̀ níbí báyìí, wọ́n máa fi kilogram, wọ́n á fi fún ẹ lóògùn nǹkan tó weigh. That's why before you can be attended to, wọ́n á ṣe weight ẹ, wọ́n á calculate BMI ẹ, wọ́n á wo BMI ẹ according to your medication and all of that. Gbogbo yẹn ẹ kì í ṣe ẹ fẹ́ satisfy láti dóbò dáadáa. Ìwò ìwò rọ̀, ìwò ìwò wò ìwò, ẹ kàn máa kó gbogbo ẹ̀ sẹ́nu. You better stop. Má para ẹ dànù. Tó bá ti fẹ́ younger person tó dẹ̀ wà in your 55, tó dẹ̀ sì young, ó ò lè dó, ò lè satisfy ẹ̀. Má dẹ̀ lọ lo oògùn àti dóbò, ó máa para ẹ o, ẹ̀mí ẹ̀ ò ní gùn tó bá ti dé certain age.
And apart from that, whatever medication you want to use, try and know the side effects. Try and know the interaction and the contraindication of the medication you are going to use. Anything tó máa fi sẹ́nu, tó máa lọ sínú ikùn tí ò rí ikùn yẹn, try láti mọ interaction, the contraindication and the side effect of whatever you want to use. Please, gbogbo wa ní Naija, I were used to ká máa mu Coke. Coke, tí wọ́n bá ti pé 50, kí ló mu Coke fún? Because tó bá ti ń dàgbà sí, wàá máa lose even sleep. Ẹ ò ní máa sùn bó ṣe ń sùn tẹ́lẹ̀ mọ́. Wàá rí pé tó bá sùn early, there is tendency kó jí láàrin òru, kó má lè padà sùn mọ́. Age ló ń come in. Wàá jí láàrin òru, ò ní lè padà sùn mọ́. Ló fi máa ń dà pé ẹni tó bá ti ń dàgbà sí, wọ́n máa ń fẹ́, ó máa ń da nígbà míì kán sùn late, kán lè sùn dáadáa. Dẹ̀ nígbà tó wá rí pé o ti tó stage pé kó o jí lóru, kó má lè sùn, ṣó irú ẹ̀ ló yẹ kó máa mu Coke?
Hello.
Hello, yes.
Salaam alaikum.
Ṣé irú ẹ̀ ló yẹ kó máa mu Coke? Coke tó jẹ́ wípé ó ní caffeine nínú. Caffeine ò kí ń jẹ́ kéèyàn sùn. Ó dẹ̀ ti pé 50, ó ti dé age tó jẹ́ pé o máa jí lóru, o ò ní lè sùn mọ́. Ṣó yẹ kó máa mu Coke? Grapefruit, God bless you. Àwọn oògùn kan wà tó bá mú, o ò gbúdọ̀ mu grapefruit. Ẹni tó ń sọ̀rọ̀ òun láti jẹ́ nurse. Àwọn oògùn kan wà, interaction wọn pẹ̀lú grapefruit ó lágbára díẹ̀. Àwọn oògùn kan wà tó o bá lò ó, o ò gbúdọ̀ jẹ grapefruit. Ìwọ tó ti ń age, tó bá ti ń age dé stage kan, o ò ní lè tètè máa sùn dáadáa mọ́. Tó o bá tètè sùn ní 8 o'clock, there is tendency kó ti jí sára láti bíi 2, 3 a.m. Ṣé irú ìwọ ló yẹ kó máa mu nǹkan tó ní caffeine nínú? Gbogbo wa dẹ̀ la mọ̀ wípé Coke ní caffeine, but o drink Naija nìyẹn. So ṣé o máa lè sùn? Ìwọ tó lè sùn tó tún mu Coke. Irú ìlú yìí sìn, a ní Coke tí ò ní caffeine tí wọ́n ń tà. So ṣó yẹ kó máa mu Coke from your 50? Ṣó yẹ kó máa mu Coke tí ò ní jẹ́ kó sùn, tó dẹ̀ mọ̀ pé tó ti ń dàgbà, o ò ní lè máa sùn dáadáa mọ́? Grapefruit, God bless you. Grapefruit is another dangerous thing tó máa interact pẹ̀lú most medications. So nǹkan tẹ́ ẹ̀ mu, aphrodisiac tẹ́ ẹ̀ mu, mi ò ní ẹ má mu o, but ẹ mọ̀ pé tẹ́ bá ti mú, ẹ máa ṣe will yín sílẹ̀ díẹ̀díẹ̀. Ẹ máa ṣe will yín sílẹ̀ díẹ̀díẹ̀ because ẹ lè má last. Pharmacokinetics and pharmacodynamics and pharmacokinetics. God bless you. Pharmacodynamics and pharmacokinetics, nǹkan tí medication ń ṣe lára àti nǹkan tí ara ń ṣe sí medication. Nǹkan tí méjèèjì mean nìyẹn. How your body react to medication and how the medication react ní body yín. That is pharmacokinetics and pharmacodynamics. God bless you. Ẹ ní láti wà very careful nǹkan tẹ́ ń fi sẹ́nu. Mi ò ní kẹ́ má lo aphrodisiac o, mi ò ní kẹ́ má lo oògùn amókólé o, from age kan dé age kan, but ẹ bá ti ń tó bíi 50, kí wàhálà yẹn tó bẹ̀rẹ̀ pé ẹ rí pé ẹ ò lè ṣe dáadáa. Kò ń ṣe ìjẹkújẹ o, mo ti sọrí, kò ń ṣe ìjẹkújẹ o, kò ń ṣe tàìmọ̀ wàá wù o. Age ló ń setting díẹ̀díẹ̀ o, bó dẹ̀ ṣe máa máa deteriorate nìyẹn o. Ẹ má lọ para yín dànù pẹ̀lú aphrodisiac. Aphrodisiac tẹ́ ẹ̀ mọ interaction ẹ̀, ẹ má lọ para yín dànù pẹ̀lú aphrodisiac. Ó dangerous, ó léwu, ó léwu. Mi fẹ́ kẹ́ kúkú òjijì, mi ì dẹ̀ fẹ́ kẹ́ kúkú gífà, mi ì fẹ́ kẹ́ ní cardiac arrest lójijì, mi ì fẹ́ kí heart yín kó dáṣẹ́ dúró lójijì, mi ì fẹ́ kẹ́ sùn kẹ́ tójú oorun lọ sí coma àbí kẹ́ tójú oorun lọ sójú ikú. Diabetics tẹ́ ẹ̀ ní rí, àwọn oògùn kan tẹ́ ẹ̀ ń lò máa ń cause diabetics. So ẹ ní láti wà very careful. Blood tèmi, nítorí ẹ blood, bí blood dẹ̀ ṣe ń ṣiṣẹ́ ó yàtọ̀ síra wọn. Èmi ń sìn AA lèmi, AS ẹlòmíì jẹ́ AS, ẹlòmíì jẹ́ SS, ẹlòmíì jẹ́ AA, èmi O positive, ẹlòmíì jẹ́ B positive and all of that. So you have to be very careful. Bí èmi ṣe máa react sóògùn ó yàtọ̀ sí bí wọ́n ṣe máa react sóògùn. Kò sí nǹkan kan tẹ́ fi ń gauge ẹ̀.
Bóyá nǹkan tẹ́ ẹ lè mú leléyìí. Kò sí nǹkan tẹ́ fi ń bọ̀ bóyá blood yín ti ẹ̀ accept kìíní yẹn. So you cannot know how your system will react. You cannot understand the pharmacodynamics and the pharmacokinetics of your system until tó bá dénú ara yín. Tí ara yín bá dẹ̀ máa react sí, reaction yẹn lè jẹ́ positive, negative, ó dẹ̀ lè jẹ́ positive. Positive lè jẹ́ pé ó ṣiṣẹ́ tẹ́ fẹ́ kó ṣe, ẹ̀ dẹ̀ ní any side effect. Negative ní tiẹ̀ dẹ̀ jẹ́ pé ó ṣiṣẹ́ tẹ́ fẹ́ kó ṣe, ó dẹ̀ lè padà gba ẹ̀mí yín. Nescafe, àwọn Nescafe wà tó jẹ́ pé a ní decaffeinated, a dẹ̀ ní caffeinated. Tó bá ti pé 50, kí ló mu caffeinated fún? Nescafe. Tó bá ti pé 50, kí ló mu Lipton? Àwọn caffeine, Lipton tea náà ó ní caffeine. Àwọn nǹkan tó ní caffeine yẹn, tó bá ti pé 50 and above, ó yẹ kó sá fún, torí èjì yẹn, èèyàn ò kí ń rọrùn sùn dáadáa, ara èèyàn máa ń tètè jí. So gbogbo nǹkan tí ó máa tó máa alter oorun ẹ, you have to run away from them. Gbogbo nǹkan tó máa alter oorun ẹ, torí tó bá ti tó certain stage, certain age, oorun ẹ ò ní ṣe déédéé mọ́. Wàá tètè máa, tó bá ti lọ tètè sùn, wàá jí lóru. So gbogbo nǹkan tí ò ní help ẹ, tó máa tún help ẹ láti tètè jí, wàá sá fún. So n tẹ́ ẹ need, ẹ̀yin ọkùnrin tí ẹ ti bára yín nínú stage yẹn ni mò ń sọ fún yín. And nǹkan tí ẹ tún need ni wípé ẹ máa ṣe regular exercise. Ẹ máa ṣe regular exercise to avoid this fupa, ọ̀rá tó máa ń wà níbi abẹ́ ikùn. Tí èjì bá ti ń setting, tí obìnrin bá ti wọ menopause, ọ̀rá yẹn máa fẹ́ máa develop. Ẹ má gba ọ̀rá yẹn láàyè, nítorí tí ẹ bá ti bẹ̀rẹ̀ sí ní feel kinní yẹn, tí okó ti ń lọ, tí ò kí ń ṣiṣẹ́ dáadáa mọ́ yẹn, ó máa deteriorate sí ni, ó máa lọ síbọ̀. Nǹkan tẹ́ lè fi prevent ẹ̀ ní pé ẹ máa ṣe exercise to prevent that ọ̀rá.
Hello, Aunty Yinka.
Hello.
Ẹ má bínú, mi ò pè sórí ètò yín rí o, mo ṣe ń pè for the first time ni o.
Okay, sir.
Mo dúpẹ́ lọ́wọ́ yín fún program tẹ̀ ń ṣe láàárọ̀ yìí fún àwọn ọkùnrin, pàápàá tó ti lé ní 50, so wọ́n á lè kọ́ ẹ̀kọ́ nínú gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí. Very, very educative. Ojú òní tí, God bless you.
Àmín, ẹ ṣé gan.
I'm your lover and I follow your program. Though I don't contribute, but I watch a lot of your videos.
Ẹ ṣeun. Ẹ ṣeun gan.
Ojú òní tí yín, Ọlọ́run ní padà lẹ́yìn yín.
Ṣeun.
Thank you so much.
Àmín, ẹ ṣé gan. So ẹ sá from aphrodisiac, ẹ sá from oògùn, ẹ máa ṣe exercise, ẹ concentrate more on eating fruits, resting very well, checking your BP from time to time, torí blood pressure náà máa ń pa okó. Check your BP from time to time, check your blood sugar, kẹ́ dẹ̀ máa ṣe exercise láti prevent ọ̀rá tó máa develop ní abẹ́ ikùn yín ní age yẹn, láti prevent ọ̀rá tó máa develop ní gbogbo ara yín, torí ara ti ń lọ sí, ó ti ń advance in age. So exercise is very good. Exercise yẹn á lè máa prevent okó yẹn kó máa rọ sí, á lè máa jẹ́ kí ẹ̀jẹ̀ yẹn kó máa pump dáadáa síbi okó ní time tẹ́ bá fẹ́ ṣeré, tẹ́ fẹ́ dóbò. But ipe ẹ bá ti gbọ́kànlé oògùn, ẹ ò ní pẹ́ kú o. Òótọ́ ni mò ń sọ fún yín. Tẹ́ bá gbọ́kànlé àgbo jù, àwọn àgbo amókòlò yẹn, ẹ lè pẹ́ kẹ́ tó kú, torí ó máa spring up other àìsàn lára yín ni. Ó ní èjì téèyàn ti ń lo àwọn kinní yẹn, mi ní parọ́ fún yín. Ó ní age tí èèyàn fi ń lo àwọn kinní yẹn. Àwọn certain age wà tó yẹ pé you have to stop it completely. Ẹ fi ara yín lẹ̀ kó ṣiṣẹ́ naturally and normally. Concentrate more on exercise, eat well, eat a lot of vegetables, monitor your blood pressure. Oven, switch it off. Monitor your blood pressure, monitor your blood sugar from time to time and sleep well. Ẹ má jẹ́ kí jíjẹ ẹ ẹ aphrodisiac kó jẹ́ ọ̀rẹ́ yín. Tẹ́ bá ti pé age yẹn, ọ̀tá yín ni o. Béèyàn kan fi ògógóró kan ro kìíní kan, wọ́n ní kẹ́ wá máa mú. You don't know the interaction. You do not know the interaction of that thing. You don't know the implication. You don't know the contraindication and the indication.
Hello.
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 Yes.
Yeah.
Ẹ káàsán.
Ẹ kú ètò.
Yeah.
Yeah, mo the first time tí máa pè sórí ètò because mo ń follow program yìí bó ṣe ń lọ. And thank you very much, and may God continue to bless you and your generation.
Àmín.
Ẹ ṣé gan fún nǹkan bẹ́ẹ̀ fún wa, because it helps a lot, and then God bless you.
Ẹ ṣeun gan.
That's all.
Ẹ ṣeun.
Yeah.
So please, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, a ní dẹ́bọrú bí o.
Torí most of the time, tẹ́ bá lọ sí hotel, tẹ́ gbọ́mọ jáde, ó lè jẹ́ gbà yẹn lẹ máa get the very negative result. Ọmọ tẹ́ ẹ lọ dó, òun ló máa wọ wàhálà. And in most cases or in most times, kò ń ṣe oògùn tẹ́ ẹ lò ní alẹ́ ẹjọ́ yẹn ló pa yín. Èyí tẹ́ ti lò tó ti wà nínú bloodstream yín yẹn, òun ló oògùn tẹ́ kọ lò lálẹ́ ẹjọ́ yẹn kàn trigger ẹ̀ ni ló máa ń fa kí ẹ̀mí bọ́. But ẹni tó tẹ̀lé yín lọ, òun ló máa wọ wàhálà. Get me the Coke, the one without the caffeine, please. I just want to show my people. Òun ló máa wọ wàhálà. Oògùn tẹ́ ẹ lò, òun ló máa wọ wàhálà. Kò ń ṣe oògùn tẹ́ ẹ lò yẹn ló trigger, òun tẹ́ ti lò sẹ́yìn ló trigger ikú yẹn. But ọmọ tó tẹ̀lé yín lọ sí hòtẹ́ẹ̀lì yẹn gan ló máa wọ wàhálà. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. So tẹ́ bá ti wọ 50, run away from any aphrodisiac, run away from anything tó fi pé wọ́n fi alcohol fúnra rẹ̀. Alcohol ń pa okó, alcohol ń kìlọ̀ okó. Wọ́n á tún máa fi alcohol máa rẹ nǹkan, wọ́n á ní oògùn jẹ̀díjẹ̀dí. Be care, very very careful. Look at this. Ẹ wo Coke eléyìí. Where's the other one? Ẹ wo eléyìí sìn. Àwa léléyìí ń bì báyìí. Eléyìí kò ní caffeine. Eléyìí is caffeine. Ẹ wo, caffeine free léléyìí Coke. A dẹ̀ ní Diet Coke, a ní Diet Coke. Ẹ wo eléyìí sì kò ní caffeine. Eléyìí, ẹni tó ti dàgbà, tí ó ti ń dàgbà, ó lè mu eléyìí. Kò ń ṣe pé kó pọ̀ jù náà because of sugar. So eléyìí ò ní caffeine. A dẹ̀ ní tó ní caffeine. So ìwọ tó ti mọ̀ pé ó ti wà in your 50s, o ò nídìí normal Coke. Tó bá jẹ́ pé o tiẹ̀ fẹ́ mú, o ò tiẹ̀ need any fizzy drink, but tó bá fẹ́ mu Coke ó kàràǹgídá, you can go for this type. Irú eléyìí lèmi ń mu nísìn. Eléyìí ni mò ń mu because ordinarily mi ò mo wà mo bàjẹ́ pẹ̀lú oorun sísùn, mi ò kí ń tètè sùn. So tí n bá fẹ́ sùn, ẹ wò lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀dì mi, mi ò ń lo Panadol. Ẹ wo eléyìí sìn, eléyìí ní caffeine. This is Diet Coke, but eléyìí ní caffeine. Ṣẹ́ ti rí? So ìwọ tó ti dàgbà, tó ti wà in your 50s àbí tó ti ń gbẹ́nu lé 50, you go for this because eléyìí ò ní caffeine rárá and it's zero sugar. You go for this. Tó bá mọ̀ pé o fẹ́ just zero sugar, you can take anything tó ní caffeine, you go for this. Ẹ wo Panadol tèmi máa ń lò rè night, torí tí n bá fẹ́ sùn dáadáa, mo lélẹ́yìí, mo lélẹ́yìí náà. Where's my Kalms? Ẹ wo, nítorí tí n bá fẹ́ sùn dáadáa, màá lélẹ̀. Tó bá dẹ̀ wù mí, màá lo Kalms. Tí n bá fẹ́ kí gbogbo nerves mi kó relax, màá lo Kalms. Màá Kalms, kò ṣe pé ó ń kùyàn lórun bọ̀, ó máa relax gbogbo nerves ẹ, gbogbo ara ẹ máa wà relaxed. Màá lò eléyìí, Panadol for night. Ìjọ tí n bá fẹ́ sùn, tí mo fẹ́ sùn, tí mo fẹ́ tètè jí, tí n bá ti lo méjì eléyìí báyìí, mo lè má jí until bóyá 10 láàárọ̀. Mo máa sùn, máa sùn, máa ní very beautiful and sound sleep. Nítorí téèyàn bá ti ń gbẹnu lé 50 àbí tó ti wà 50 and above, ẹ má jẹ́ kí n tàn yín, system ẹ á change. Àwọn nǹkan tó ti ń find easy tẹ́lẹ̀, o ò ní get ẹ̀ easily mọ́. So you have to be very careful. Gbogbo àwọn nǹkan tó lè take for granted, gbogbo àwọn nǹkan tó ń ṣe, tó ń mú jẹ tẹ́lẹ̀, tó bá ti wọ 50, o ò lè mú jẹ mọ́, o ò lè mú jẹ mọ́. Tó máa sùn, tó máa jẹ jẹkújẹ, tí system ẹ máa flush ẹ out, o ò lè mú jẹ mọ́. Even your digestive system, everything ẹ máa reduce, o ò lè mú jẹ mọ́. So you have to be very careful pẹ̀lú nǹkan tá à ń jẹ. Kalms yìí, ìgbà láyé ìgbà tí mo ti ń fly ni mo ti ń lo Kalms yìí. Tí n bá ti fly tán, bóyá lọ sí New York, tí n bá ti dé hotel mi báyìí lamẹ́ríkà, mo máa kí tó sùn, tí bá ti wẹ̀ tọ́ báyìí, máa gbé méjì, máa wà relaxed ni. So lẹ́ẹ̀kọ̀ọ̀kan you just use it to, because mo rí pé nǹkan tá à ń jẹ sínú, à really à wà careful of nǹkan tá à ń jẹ sínú as much as nǹkan tá à ń wọ̀ sára. Ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀. This is Kalms. At least ẹni tó bá ti ń gbẹ́nu lé èjì yẹn nísìn, ó yẹ kó ní eléyìí sílé fúnra ẹ̀. Ó yẹ kó ní. Ìwọ tó bá ti ní history nínú family ẹ, pé o bá nínú family ẹ pé wọ́n ní diabetics, wọ́n ní high blood pressure, wọ́n ní gbogbo machine yẹn ló yẹ kó nílé, kó dẹ̀ wà careful. Lẹ́ẹ̀kan sí, Coke tí ò ní caffeine lélẹ́yìí, ó ní kò sí caffeine ẹyọ kan bẹ́ẹ̀. Eléyìí làwọn ọmọ mi máa ń mu, especially my daughter. Eléyìí ó ní caffeine, but it's Diet Coke.
Méjèèjì is Diet Coke. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé eléyìí ò ní caffeine, eléyìí ní caffeine. So all of these things ó wà important. And most importantly, bóyá o fẹ́ sùn lálẹ́, Panadol night lélẹ́yìí. Tó bá ti mú, wàá jí mi kúkú ta, ó wà ní shop. Irú àwọn eléyìí tí bá réyàn ní Nàìjíríà tí mo ní, mo lè rà kí n fi ránṣẹ́ sí wọn. Gbogbo àwọn nǹkan tí máa kó dání tí bá ń bọ̀ nílé fáwọn olólùfẹ́ mi lélẹ́yìí, tí mo máa dì mẹ́rù fáwọn olólùfẹ́ mi ó ní. Who say you know well? Ta ló ń bá wí? Jẹ́ kí n block ẹ straight. Ta ló ń bá wí náà kí n tó mọ̀ bóyá mo máa block ẹ? You better. Ta ló ń bá wí? Mọ̀mọ́ ọmọ, ta ló ń bá wí? So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, lẹ́ẹ̀kan sí, ìwọ ọkùnrin tó bá ti 50 and above, jọ̀ọ́, ìwọ̀nba ni aphrodisiac o. Ara ẹ ló ń react, it's natural. It has nothing to do with your sugar intake or anything. It's just a natural thing that would happen to everyone. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ wípé òbò ni kò kí ń gbó, oko máa ń gbó. Tó bá ti ní ọmọ kékeré níyàwó, gbà fọ́lọ́run. Whatever it is, nǹkan tó bá máa ṣe ló máa ṣe. Má para ẹ, má lọ lo aphrodisiac torí kó má lọ kú. Energy drink is not good for you. Àwọn nǹkan tẹ́ ẹ lè mú nígbà tẹ́ ẹ wà younger, ẹ lè mú nígbà tẹ́ bá ti ń advance in age. Ẹ wà very very careful. Ọlọ́run ò ní jẹ́ ká rúbi àní kúkú gífà. And from now, gbogbo ẹ̀yin 50 and above, ìwọ tó bá fẹ́ ra this blood pressure monitoring machine, you can call me. Mi ò ní tà á, màá bẹ́ ọ́ dà ẹ̀. Tí n bá bẹ́ ọ́ dẹ̀, màá send receipt sí ẹ, wàá sanwó sínú account mi, màá send receipt ẹ, gbogbo nǹkan tí mo fi ọ̀dẹ̀ sí ẹ, wàá wá, màá bẹ́ẹ̀ gbé fún ẹni tó máa gbé wá Nàìjíríà. Ìwọ ló máa sanwó fún wọn tó máa fi bẹ́ẹ̀ gbé wá. That I can assure you, because ó wọ́n gan nílé, ó wọ́n gan nílé. Tí mo rà fún màmá mi lẹ́nu ọjọ́ mẹ́ta ìgbà tí mo ní kó bá mi wò ní price ẹ̀ nílé, wọ́n ní bí 40 something thousand, though it's almost the same, but ó wọ́n, ẹ̀ dẹ̀ lè má jẹ́ original. So tó bá wá, mo lè bẹ́ẹ̀ organize bó ṣe lè rà á. Mi ò ní gba nǹkan kan lọ́wọ́ ẹ̀, kó kọ̀ rà kẹ́ ẹ gbé sílé. Bẹ́ẹ̀ monitoring BM monitoring machine náà tó fi ń monitor blood sugar, kó gbé sílé. Tó bá ti jẹ 50 plus, gbogbo àwọn nǹkan tó yẹ kó wà nínú àjọgbá ẹ, òun ni gbogbo eléyìí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, concentrate more lórí exercise than aphrodisiac. Àwọn ọmọ 30, 40, ẹ jẹ́ kí wọ́n máa lo àgbo, kó máa lo gbogbo ẹ̀ o. Ẹ mọ measurement. So ẹ mọ measurement nǹkan tẹ́ ń lò, ẹ mọ interaction ẹ. Tẹ́ bá ti lọ ro oògùn, ẹ máa béèrè interaction, ẹ máa béèrè contraindication, ẹ máa mọ side effect oògùn tẹ́ ẹ ń lò. Oògùn míì ń pa yín sára díẹ̀ díẹ̀ díẹ̀, pàápàá ẹ̀yin tẹ́ ti ń dàgbà. Ẹ sá fún àwọn aphrodisiac, oògùn jẹ̀díjẹ̀dí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀ ní kúkú gífà o. Ẹ̀yin obìnrin náà, tẹ́ bá ti rí ọkùnrin tó yẹ pé oògùn ló fi ń gbéra, that kind of man is not a man for you. Run away from such man, because tó o bá ṣọ́ra, Ọlọ́run má jẹ́ kó lọ ọ̀ràn tí ò dá. Ọlọ́run má jẹ́ kí ó lọ jẹ́ pé wọ́n ló máa forí fa, torí ò nímọ̀ ìgbà tí ọkùnrin yẹn máa mú ìmí ìkẹyìn. Kó má jẹ́ ìjọ́ tó bá ba jáde, ìjọ́ yẹn ló máa kú sí hòtẹ́ẹ̀lì, ìwọ dẹ̀ náà máa fi wé lọ́rùn. Nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ sí tó ti ṣe lẹ́yìn, òun ló pa á. So ẹ wà very careful. Tójú tì ìyálẹ̀ àparò fi ń ríran. Èyí ni mo mú wá fún yín ní ọ̀sán yìí o. Iléeṣẹ́ Danabix, ilẹ̀ wọn máa di 1 million nínú ọ̀sẹ̀ tá a bọ́ sí i. Ẹ sì ní àǹfààní láti rà á ní èní sí ọ̀la. Any day nínú ọ̀sẹ̀ tá a máa bọ́ sí i, ó máa di 1 million. Àní dẹ́bọrúbi o. Ire o, ó dàbọ̀.